Ọ̀kan pàtàkì lára àwọn àgbà amòfin Nàìjíríà tó tún jẹ́ aṣíwájú fún gbogbo àwọn amòfin ní ilẹ̀ Yorùbá àti Nàìjíríà, amòfin àgbà Afẹ́ Babalọ́lá, Senior Advocate of Nigeria, SAN, tó tún jẹ́ bá amòfin fún gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, ó mà ti sọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ni bàbá náà ó gba Tinubu lọ́rọ̀ o, tó sì jẹ́ kó di mímọ̀ pé àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ kí Tinubu gbé ní kíákíá ní wàràǹṣeṣà, àti wípé ìwọ́de tó kọjá láìpẹ́ yìí táwọn ọ̀dọ́ ṣe káàkiri Nàìjíríà láti tako ibi ìnira, ọ̀wọ́n gógó àti ìjọba burúkú, bad governance, tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, bàbá náà ní kì í ṣe pé ẹnikẹ́ni ló gbà lẹ́yìn àwọn ọ̀dọ́ láti ṣe ìwọ́de náà. Ó láwọn aráàlú tẹ́bi ń pa ìwọ̀n tú jáde láti fẹ̀hónú wọn hàn. Nígbà tí Afẹ́ Babalọ́lá tó ń sọ̀rọ̀ lásìkò tó ń gbàlejò ẹgbẹ́ kan tó ń jẹ́ Prestige Sister League nínú iléèwé Afẹ́ Babalọ́lá University ẹ̀ tó wà nílùú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì, ìní Afẹ́ Babalọ́lá mà sọ̀rọ̀ yìí. Afẹ́ Babalọ́lá jẹ́ kó dímọ̀ pé ebi tó wà ní Nàìjíríà báyìí ó ló kọjá sísọ. Oníbẹ́nìkan bá wá jókòó kọ̀rọ̀ kan tó ń gba ààrẹ nímọ̀ràn pé àwọn kan ló wà lẹ́yìn àwọn tó ń ṣèwọ́de, ó ní kọ́mọ́ ààrẹ má jẹ́ kán tàn wọ́n, nítorí pé ebi ti dójú ẹ̀ fáwọn èèyàn lóòótọ́. Ó wá tó kan Tinubu lábùkù pé báwo làwọn ìjọba yóò ṣe máa pín nǹkan ìtura tó ń pè ní palliative fáwọn aráàlú, tí wọn yóò máa pín ráìsì, gàárì, ẹ̀wà àti nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún wọn. Oníṣó ní báárà tàtọrọ jẹ làwọn aráàlú ni. Ó ní gbogbo eléyìí kò lè tán ìṣòro Nàìjíríà. Ó ní ọ̀rọ̀ pínpín ráìsì kọ́ ló yẹ kó kàn ní Nàìjíríà báyìí. Ó ní tó yẹ kó kàn ní Nàìjíríà fún tolórí tẹlẹ́mù, pàápàá àwọn ìjọba, òun láti ṣe ọ̀nà tí ètò ààbò yóò fi dára, tí àwọn àgbẹ̀ yóò fi lè padà sóko wọn, tí yóò lè dáko pẹ̀lú rọrùn. Ó ní nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ ló ti sá kúrò lóko tán, èyí tó jẹ́ kí oúnjẹ wọn kó oúnjẹ má sí lọ́jà. Ó ní bí ogun ilé ìbá ti ṣẹ́, táwọn àgbẹ̀ padà sí inú oko wọn tán, níṣe ni oúnjẹ yóò pọ̀ tí ebi yóò sì tó kásẹ̀ kúrò nílẹ̀. Ó ní bí Tinubu tó bá tún wá lè ṣe é lọ́wọ́ kan náà, tó tún jẹ́ kí iṣẹ́ wà fáwọn ọ̀dọ́, tó jẹ́ kí orílẹ̀-èdè yìí padà tètò ààbò tí gbogbo ẹ̀dá, táwọn ọ̀dọ́ lè ṣe irú iṣẹ́ tó bá wù wọ́n láì ṣe pé àwọn gbogbo gbàgbóró. Ó ní gbogbo eléyìí yóò yí ìlú padà, yàtọ̀ sí ráìsì àti àwọn nǹkan jíjẹ tó ń pín kiri tó fi ń ba ayé àwọn èèyàn jẹ́. Bàbá náà wá jẹ́ kó dímọ̀ pé gbogbo àwọn ẹgbẹ́ àgbà Nàìjíríà kan, The Patriot, ń ṣàbẹ̀wò sí Tinubu tí wọ́n ní kó yí òfin tá à ń lò padà, kó sì jẹ́ ká tètè ṣe òfin tuntun. Ó ní kò sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ náà o. Afẹ́ Babalọ́lá jẹ́ kó dímọ̀ wípé ibi tí ọ̀rọ̀ wà kò nílò kán ṣẹ̀ṣẹ̀ ṣòfin tuntun. Ó ní òfin tí àwọn bàbá àwọn ìyẹn àwọn bàbá Nàìjíríà tó dá Nàìjíríà sílẹ̀ tó gbòmìnira tán ṣe lọ́dún 1963, ìyún òfin tí wọ́n ń lò ní ìgbà náà, ó ní kí Tinubu rọra padà sí. Ó ní bó ṣe rọrùn fún Tinubu láì wulẹ̀ gbọ́dọ̀ àwọn aṣòfin lọ, ìyún láì wulẹ̀ ṣe wàhálà púpọ̀ jù lọ́dọ̀ àwọn aṣòfin láti dá orin àkọmọ̀nà orílẹ̀-èdè, ìyún national anthem àtijọ́ padà, ó ní bẹ́ẹ̀ náà ni kó rọra dá òfin àwọn bàbá náà kó dá padà. Ó ní bí Nàìjíríà bá ti padà sófin ọdún 1963, ológun ti ṣẹ́ o, àbùṣe ti bùṣe. Ó ní gbogbo ohun tó sì ń rùn nílẹ̀ pátápátá tó ń jẹ́ wàhálà Nàìjíríà báyìí ni yóò kásẹ̀ nílẹ̀.